Tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ni Iremide Aláríyá. Èwo tí ni mo tún mú wá fún yín lọ́tẹ̀ yìí, Ilẹ̀ la pàkọ́lé ẹ̀. Àǹtí wa, ẹ̀gbọ́n wa, Zainab Bakare, àwọn ló produce ẹ̀. Àwọn tó kópa nínú ẹ̀ ni ẹ̀gbọ́n wa, daddy wa, Ọdúnládé Adékọ́lá, Múyìwá Adémọ́lá. Èmi rí a lot kọ́ nínú eré àgbéléwò tàpàkọ́lé ẹ̀ ní Ilẹ̀. Ẹ̀kọ́ tèmi rí kọ́ nínú ẹ̀ ni pé ó da kíyàn máa tẹ́ńbẹ́lú èèyàn, pé ẹni kan ò lè fún yàn ní advice, àbí pé èèyàn wá nítorí èèyàn ti wà ní ipò gíga, kíyàn wá ní ẹni tí ò tó yàn ò lè fún yàn ní ìmọ̀ràn, kò da. So, ohun tí èmi rí kọ́ nínú ẹ̀ nìyẹn. And Kábíyèsí Adégbìtẹ̀, ó wò pé ẹ̀gbọ́n òun ló lọ dámọ̀ràn pẹ̀lú onífá, ẹni tó tẹfá fún wọn pé kó má ṣe yèyé oge lọ́dún yìí. But kábíyèsí ò gbọ́, wọ́n ní àwọn máa ṣe. So, tó dẹ̀ ṣe ṣe, ọjọ́ tó ṣe náà ni wàhálà ṣẹlẹ̀. Ẹ̀yin tèmi, mi ò ní rí jù báyìí lọ, ẹ má yẹ kí n gbà yín lákòókò púpọ̀. Tẹ́ ẹ bá tí wò, ẹ̀yin náà ẹ lọ tara ṣàṣà kẹ́ lọ wò lórí Zainab Bakare TV láti lè rí wò dáadáa níbẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò, lẹ máa ti rí wò ní in full. So ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ má gbẹ̀yìn, kẹ́yin náà mú méjì mẹ́ta kọ́ níbẹ̀. So ẹ̀yin tèmi, kí lẹ̀yin wò kó máa ṣẹlẹ̀ nínú apá kejì? Ẹ máa bá mi ká lọ. Ẹ̀yin tèmi, ibi tẹ́ tí mú owó kò ní tán bẹ́ẹ̀ o. Ibi tẹ́ tí mú owó tẹ́ tí fi ń ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.